Ẹ̀yin èèyàn, fọ́nrán mi mọ̀ tó ti jáde lórí ọ̀rọ̀ Chameleon náà mọ̀ ni. Àṣé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Now, ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ nà kó tó di pé ọ̀rọ̀ oní dispatch rider ṣẹlẹ̀, òun nìyẹn, Ramon lórúkọ ẹ̀, òun ni wọ́n ń fà lọ yẹn. Àwọn èèyàn wá wà ńbẹ̀, wọ́n ń bẹ̀ wípé dákun, ẹ dákun aláàjì, ẹ filẹ̀. Kò dáhùn, ó sá ń fà lọ bí ìgbà tí wọ́n fẹ́ lọ pa ẹran. Ọ̀rọ̀ ọmọkùnrin yẹn tó ń sọ pé, "Ah, fóònù mi dà, fóònù mi dà?" Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà lẹ́yìn sọ pé fóònù rẹ̀ ń bẹ lọ́wọ́ àwa, má worry, gbàtọ́ tí náà fi ọ́lẹ̀ mọ́ ọ lọ. Máa gbé voice yẹn sókè kó tó wá di pé tó ní dispatch rider ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Clarification kan mo fẹ́ mú wá láàrin yẹn, mo máa gbé ẹ̀yin èèyàn débẹ̀. Ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dáa. Bó bá níwà àbàjẹ́ kan tó ń wù, tètè tọwọ́ ẹ̀ bọlẹ̀, torí Ọlọ́run ó tó mú wọ náà láìpẹ́. Ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Nàìjíríà mọ̀ tí wàá kọjá rádaràdà báyìí. Ẹ̀gbọ́n táwọn bandit ń sọ fún ìjọba ni, wọ́n ní ìjọba ṣebí ẹlẹ́fẹ́ máa pa àwọn bandit lọ, ẹ máa pa wọ́n lọ, bẹ́ẹ̀ bá pa 10, 20 mi yóò tún dìde. 20 mi tó bá wá dìde yẹn, ah, retaliation yẹn máa wá lágbára. Wọ́n ní kíjọba ó dẹ̀ díẹ̀díẹ̀, pé tí wọ́n bá dẹ̀ díẹ̀díẹ̀, pé kò ní sẹ́ni tí ó gbénú ìlú. Kódà gbogbo àwọn tó ń gbé agbègbè oríko, wọn ò ní ráyè dúró nulẹ̀. Bandit ní halẹ̀ mọ́jọba báwọn o. Ṣé ẹni pa àti wọ́ báyìí? Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹyẹ yẹn ìmí tó ń bẹ̀ ń bì, mo sì máa yànnà náà ẹ̀fẹ́ yẹn wa o. Ẹ má bá mi share ẹ bá mi pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Now, ìmí ìtúnrè o. Ẹ wo ọkùnrin, ẹ wo fídíò yẹn. Ṣé ẹ rántí fídíò yìí? Fídíò yìí ni olè kan, olè ńlá kan, olè ní tó ti lùbọn ní alẹ́ níkẹjà, tó ti fi gba chain, gold chain lọ́rùn alàgbà kan tí wọ́n ń pè lọ́bàmà. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ o. Ojú ẹ̀ lẹ́ ń wò yìí o. Bó o ní wọ́n ṣe rí mú, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ẹ̀yin èèyàn, máa bá wa share fídíò yìí. Ìkànnì Àràbà rèé, gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe lórí ìkànnì tiwa. Ìlérí yẹn làwa mú ṣẹ wípé àní jẹ́ kí tí yóò di bẹ́ẹ̀ là ní jẹ́ kí ojú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wá jẹ́ n bẹ̀rẹ̀ láti bí ọ̀rọ̀ Chameleon. Ẹ̀yin èèyàn, àṣé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì da. Now, ṣẹ́rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Chameleon tó wá di pé wọ́n mú sìn tó tún na ní dispatch rider. Kódà ìròyìn kan tá àti ìfìdí ẹ̀ múlẹ̀, a sì ń gbọ́ bọ́ àti ìṣú ọ̀ bóyá òótọ́ ni pé wọ́n tún sọ pé oní dispatch rider yẹn náà pò náà kú. Now, ìròyìn kan èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ òun la tún rí tí wọ́n sọ wípé gbàrà tí ìṣẹ̀lẹ̀ ti Ramon tó kọ́kọ́ kú tí wọ́n kọ́kọ́ nà, fọ́nrán yẹn lè ń wò yìí tó ṣẹlẹ̀, wọ́n ní àwọn alágbára kan gbé ìgbésẹ̀ kan o kí wọ́n paná ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn, kódà ọjọ́ tí ṣẹlẹ̀ yìí tí wọ́n ló ṣẹlẹ̀, wọ́n ní ọjọ́ 28 nínú oṣù kẹjọ yẹn, 28th of August, òun gangan ní ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n ní arákùnrin kan sòkú ìyá ẹ̀ tí wọ́n porúkọ ẹ̀ ní Bákàrè. Wọ́n lọ́jọ́ yẹn gangan ní Chameleon ló na Ramon tí wọ́n ní wọ́n fi òkà pàǹpà gbá lórí, gbá lójú, tí wọ́n fi brutalize gbogbo ara ẹ̀. Kódà wọ́n ní injury tó ní wípé ó affect brain ẹ̀, ó ń lọ́rọ́ ẹ fi padà já síkú. Now, wọ́n nínú 28 yìí wọ́n mú lọ. Ẹ̀rí fọ́nrán tẹ̀ ń wò yìí tí wọ́n ti fẹ́ lọ fìyà jẹ gangan, òun lẹ́ ń wò yẹn bí wọ́n ṣe bí Chameleon ṣe mú lọ nìyẹn o. Bí ìgbà téèyàn bá fa ẹran lọ pé ìsàjẹ́ ń lọ pa, bọ́n ṣe mú lọ nìyẹn. Now, ẹ rí i pé bọ́n ṣe mú lọ, wọ́n ń bẹ̀bẹ̀, àwọn èèyàn ń bá bẹ̀bẹ̀, ṣùgbọ́n kò gbọ́. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ibi tí wọ́n ti wá lọ nà án, lẹ́yìn ìgbà tí wọ́n nà án, tí wọ́n ní wọ́n fìyà jẹ tán dáadáa, ni wọ́n wá lọ fà fọlọ́pàá. Ọ̀dọ̀ ọlọ́pàá tí wọ́n ní wọ́n fà lọ làwọn yẹn ti rí i pé ẹ̀jẹ̀ máa ń yọ mú, ẹ̀jẹ̀ ń yọ létí, ni wọ́n fi gbé lọ sí hospital. Ilé ìwòsàn tí wọ́n gbé lọ, ibẹ̀ ni ó ti di pé àwọn ilé ìwòsàn gbìyànjú gbìyànjú kó tó di pé wọ́n ní ó ní brain injury, kó tó wá di pé ó wá kú gangan lọ́jọ́ 17, ìyẹn 17th of September, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ tóní dispatch rider tó ṣẹlẹ̀. Ṣé ti rí àlàfo ọjọ́ tó wà láàrin ẹ̀? Ọjọ́ tí tóní dispatch rider ṣẹlẹ̀, ó ní Ramon ń kú. Ẹni tí wọ́n ń fà lọ bí àgùntàn tí wọ́n fẹ́ lọ pa yẹn, ọjọ́ yẹn ló ń kú. Eléyìí gangan ló wá fún àwọn family ẹ̀ lórí ọ̀fẹ́, torí ọ̀rọ̀ yẹn ò trend dáadáa tẹ́lẹ̀. Ẹ get Eléyìí, opportunity yẹn làwọn family yẹn náà wá lò tí wọ́n fi sáré rí pariwo ọ̀rọ̀ síta wípé, ah, bẹ́ẹ̀ náà ni ó nà mọ́ wá o, torí pé ọjọ́ tó fìyà jẹ oní dispatch rider làwọn náà yà sáré lo opportunity yẹn láti pariwo ọ̀rọ̀ yẹn síta, torí ọjọ́ yẹn gangan náà ni Ramon kú. Gbàrà táwọn èèyàn wá gbọ́ yẹn, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó pọ̀ ń bi tó ti fìyà jẹ dispatch rider, àwọn èèyàn ṣe fídíò. Fídíò yẹn tó wá ń trend káàkiri. Ibẹ̀ ni misinformation ti wáyé táwọn èèyàn rò wípé dispatch rider yẹn náà ti kú lọ́jọ́ yẹn. Dispatch rider yẹn ò kú lọ́jọ́ yẹn, Ramon ló kú. Ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ tí wọ́n ní wọ́n gbé pé kí wọ́n paná ọ̀rọ̀ yẹn, wọ́n ní gbàrà táwọn tí wọ́n jẹ́ ọ̀gá àwọn abẹnugan tí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ pé kí wọ́n paná ẹ̀, tí wọ́n ti lè gbọ́ báyìí wípé fọ́nrán mi tó ti jáde o, tó ti nẹ lòmí o, kíá àwọn èèyàn yà sáré yẹrí. Wọ́n ní kó yà lọ́mọ rán nǹkan ẹ̀, kò kan àwọn mọ́. Òun ló fi di wípé ọ̀rọ̀ dọ̀rọ̀ ọlọ́pàá táwọn ọlọ́pàá fi lọ arrest ẹ̀. Gbàrà táwọn ọlọ́pàá sì lọ arrest ẹ̀, inú tí ń bí gbogbo aráàlú pé, ah ah, Ramon tó náà ń jó ni ló ti kú lónìí yẹn, tẹlomiì tún ṣẹlẹ̀. Ìyẹn ló fa protest táwọn èèyàn lọ ń protest níwájú Adéníjì police station, kó tó di pé wọ́n gba signal wípé kí wọ́n gbé kúrò mẹ́ ẹ get, tó fi di pé protest ó gbàlú kan. Kí ni gbogbo láríjà ọ̀rọ̀ yìí? Ó ní wípé kò sẹ́ńtọ́lọ́hún ò lè mú. Bí èèyàn bá ń hùwà bàjẹ́ kan, kó tètè jáwọ́ ńbẹ̀. Bó o bá lò lágbára ságbára ayé ni, sẹ́yìn kan wà tọ́lọ́hún ò lè mú ni. Now ẹ wá wo bí tọ́rọ̀ ìwà dé ń sìn, alágbára àṣekínní kan kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, ṣé kò lẹ́yìn báyìí? Ṣùgbọ́n gbogbo aráàlú sì ń wo ohun tí ó jí àbájáde lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àgbáyé ń wò pé kí ló fẹ́ jí àbájáde lórí ọ̀rọ̀ yìí, kó tó wá di pé àwọn ọlọ́pàá gbé wọ́n detain ẹ̀. Ṣé wá rí fídíò tẹ́ ń wò yìí? Àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ Ramon, àwọn ni wọ́n ṣe fídíò yẹn, àwọn ni wọ́n ṣe fídíò yẹn. Fídíò yẹn ni wọ́n wá release síta láfítà àgbà títí dispatch rider tó ti ṣẹlẹ̀, torí pé mi tí fi fídíò hàn yín tẹ́lẹ̀ ló jẹ́ kí n mú wá. Eléyìí túmọ̀ sí wípé ká rọra ṣe. Bó bá lóun mọ̀ èèyàn, ìyẹn ò fẹ́ lórí ọ̀fẹ́ láti mọ̀ hùwà bàjẹ́. Bó bá wù tó lòfin, wàá jìyà ẹ̀. Gbogbo èèyàn alágbára ayé ẹ̀kọ́ rèé o. Ẹ̀yin èèyàn, sẹ́rí pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ Nàìjíríà báyìí. Bandit ń sọ fúnjọba wípé bí àwọn ológun Nàìjíríà bá pa bandit 10, wọ́n ní èèyàn 20 míì tó jẹ́ bandit ó tún dìde. Wọ́n láwọn yóò dìde wípé yóò wá burú jáì. Wọ́n ní ṣùgbọ́n tẹ́ bá fẹ́ dán wò, tẹ́ bá fẹ́ dí àwọn, ẹ try ẹ̀ kẹ́ máa pa wọ́n lọ, kẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀, bóyá àlàáfíà máa wà, bóyá àwọn agbègbè táwọn ti ń sọ̀rọ̀, bóyá wọn ò lè ṣiṣẹ́, bóyá wọn ò lè jáde, bóyá wọn ò ní run àwọn èèyàn tán. Ṣe ẹ̀rí pọ̀rọ̀ wá ti dójú ẹ̀? Now ẹ máa gbọ́ o. Ìkan nínú àwọn ògbólógbòó bandit, wọ́n porúkọ yẹn ní Kashala Umaru. Òun ló ń fi ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ síjọba wípé bẹ́ẹ̀ bá pa 10 nínú àwọn bandit, 20 mi ò dìde. Àwọn 20 mi tó bá wá dìde yẹn, wọ́n ó sọsẹ́ bí oró, wọ́n ó sọsẹ́ bí oyin, wípé àwọn tí ó forí kó yóò pọ̀. Ó wá ń sọ fún ìjọba o, ó ní sẹ́rí gbogbo operation táwọn ológun ń ṣe tó yẹ pé bandit bandit ni wọ́n ń target. Ó ní ẹ sọ fún wọn kí wọ́n, ìyẹn kọ́ ni ó sort problem àwọn out. Wọ́n ní ìyẹn kọ́ ni ó jẹ́ kópin ó dé bá banditry, pé the only thing tó lè jẹ́ kópin ó dé bá ni pé káwọn ológun kọ́kọ́ jọwọ́ lẹ̀ náà, káwọn jọ jókòó, káwọn wá ṣe meeting. Meeting táwọn bá wá ṣe tán, kó ní kálukú part tó bá yẹ kó play, kó play ẹ̀. Ṣùgbọ́n tẹ bá lẹ fẹ́ fagídí ṣe, ẹ fẹ́ máa pa wọ́n, ẹ fẹ́ máa pa wọ́n, pé ah, bẹ́ẹ̀ bá pa 10 péré, 20 mi ò dìde. 20 mi tó bá wá dìde yẹn yóò wá burú jáì. Ẹ̀yẹ òbí tọrọ wá dé, àbí iṣẹ́ bandit ò ní wọn ṣẹnu wọ́rùwọ̀rọ̀ nítòótọ́ ìgbà tó ti ń bá wọn ṣe peace meeting. Ibi táwọn ìlú kan ní Katsina tí wọ́n ti pè wọ́n jókòó, ó ní Kàṣàlà Umaru ló ti ń sọ̀rọ̀ yẹn o, tó ń bá wọn sọ̀rọ̀ pé ẹ sọ fún ìjọba o, káwọn ológun yé dojú káwọn kan yé ilé àwọn kiri o. Bọ́n bá pa 10, 20 mi ò dìde, ẹ̀jẹ̀ ó sì sàn bàlàbàlà, kò sẹ́ni tí ó lè lo oko. Gbogbo àwọn abúlé táwọn sì ti ń sọsẹ́ wọn dáràn. Yẹ́nì pé nǹkan ti ṣẹlẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn ológun kan tiẹ̀ ń gbìyànjú, wọ́n ń ṣe wọ́n bí ọṣẹ ṣe ń sojú, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń sojú tán pátápátá ká lè nísinmi. Kán pe meeting wọn papọ̀ náà, kán ṣe kinní yẹn fún wọn. Gbogbo meeting tí wọ́n ń bá wọn, tán bá wọn jókòó, tán lẹ́nu ọ̀rọ̀ yìí ò pé, kán invite gbogbo wọn papọ̀ kí wọ́n sì ṣe gbogbo kinní yẹn fún gbogbo wọn.
Ìyẹn ló máa dáa o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí ọ̀daràn yìí, ọ̀daràn tó lọ gba necklace ní alẹ́ níkẹjà lẹ́yìn alàgbà kan tí wọ́n kéde Gbénga Obama? Ṣé ẹ rántí ẹ̀ tó yin babó ń babá ń bọn? Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀, ọwọ́ wọn ti tẹ̀ o. Ẹ wá mọ̀ gbọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní track ọ̀daràn yìí. Wọ́n ní wọ́n ń track ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ọwọ́ tẹ̀. Ìyẹn níjẹta 19th nínú oṣù táwa ẹ̀ lọ́wọ́ tẹ̀. Kódà Ẹ̀pẹ́ níbi tí wọ́n ló fara pamọ́ sí, ibẹ̀ lọ́wọ́ ti tẹ̀ o. Wọ́n ní nǹkan bí ọwọ́ aago 2 lọ́sàn-án òní wọ́n track ẹ̀ tọwọ́ tẹ̀. Kódà John Samuel òní wọ́n porúkọ ẹ̀. Wọ́n ní ọmọ ìpínlẹ̀ Akwa Ibom wọ́n lò ní. Kódà John Samuel tẹ́ ń wò tó jọ̀daràn yìí, wọ́n ní à gbogbo àwọn iṣẹ́ burúkú ní í ṣe, kéèyàn ó mọ fìbọn rob. Wọ́n ní ògbólógbòó ni o, pé kódà bàbá àṣàlẹ̀ ńlá ni nínú kéèyàn ó ṣiṣẹ́ iṣẹ́ olè jíjà, pé ìbọn sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Kódà wọ́n ní ìbọn tó lò lọ́jọ́ yẹn, àwọn English pistol ò ní wọ́n pe ìbọn yẹn. Wọ́n wá ní iṣẹ́ tí ń ṣe pọ̀ o, pé kó assassin èèyàn ò lẹ́bàá ń bẹ̀, bíi kó jíyàn gbé, àwọn nǹkan burúkú burúkú wọ́n lò lẹ́bàá ń bẹ̀. Kódà oṣù tó kọjá yìí òun ni wọ́n ní wọ́n fi ilẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n o. Ọmọ 28 years sì ni wọ́n ní wọ́n fi ilẹ̀ ọjọ́ 18, 18th eight, ìyẹn 18th of August 2025 yìí òun ni wọ́n ní wọ́n fi ilẹ̀ tó serve 6 years jail ẹ̀ tán tí wọ́n yọ̀ǹda ẹ̀, tó sì tún wá commit another offence. Bóyá ló tọ̀sẹ̀ kan síra wọn tó fi lọ attack yẹn, tó lọ fi ìbọn gba necklace àti chain tán ní owó rẹ̀ lọ bí 40 million gbà yẹn. Kódà ìgbà tọwọ́ tẹ̀ tí ń rojọ́ bòròbòrò, ó ní bẹ́ẹ̀ ni tòótọ́ òun ló ń lọ gbà á. Kọ́lọ́n kó mọ̀ ṣàánú wa. Kódà chain owó iyebíye àti necklace tí wọ́n ló gbà, ó ń kà bòròbòrò, ó ní 4 million péré ló ń tà. Kódà àwọn ọlọ́pàá wa sọ, wọ́n ní àwọn sì wà lórí ọ̀rọ̀ ẹ̀, gbogbo àwọn ọkọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́, àwọn ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, pé tí ìwádìí àwọn bá ti tán, tọwọ́ tẹ gbogbo àwọn tó kù, gbogbo aráàlú àwọn ò mọ̀ fi tó wọn létí bí ọ̀rọ̀ yẹn bó bá ṣe ń lọ. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, alàgbà Ọlọ́ndáre Jímọ̀, wọ́n yin àwọn ọlọ́pàá pé àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, tí wọ́n fi track John Samuel ọ̀daràn, tí wọ́n fi track ẹ̀ dáhùn, tọwọ́ sì tẹ̀ ẹ̀. Bákan náà, ilé ọlọ́pàá wá ṣe ìlérí, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ṣèlérí pé káràlú ó fọkàn balẹ̀ wípé àwọn ò mọ̀ gbìyànjú láti lè jẹ́ kí ààbò tó dájú kó wà nípínlẹ̀ Èkó. Ẹ̀yin náà tó wò ẹni tó jẹ́ DSP Babáṣèyí bí Olúṣèyí, àwọn ni Deputy Police Public Relation Officer, àwọn ló fi ọ̀rọ̀ ń síta. Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ, ó lágbára. Bàbá wa nínú Olúwa, Prophet Ruben Àìkọrẹ, wọ́n ti wà pẹ̀lú mi. Bàbá, ní gbólóhùn kan, ẹ bá ń kí àwọn èèyàn wa.
Ẹ mú kí gbogbo ẹ̀yin olùwò ètò yìí, mo gbàdúrà pọ̀rọ̀ yín yóò dayọ̀ lórúkọ Jésù.
Àmín. Bàbá, ogun tó ń tẹ̀ láwọn ọmọ ológo. Ó ní arákùnrin kan tí mo mọ̀ nígbà kan, àkọ́bí ilé ni. Bàbá dẹ̀ lówó, gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ bàbá. Ṣùgbọ́n ọmọ yìí, problem tó ní ni pé ẹ mọ̀ bí kéèyàn máa ṣe wọ́nran wọ̀nran, ojoojúmọ́ ló máa ń ba bàbá yẹn nínú jẹ́. Bàbá ti sáré kiri, ìyá ti sáré kiri. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ẹni tó jẹ́ àkọ́bí ọmọ tó yẹ kí bàbá orí kínú máa dùn, kí bàbá wò pé, "Ah, mo ti lọ́mọ láti fẹ̀yìn dè," ṣùgbọ́n ó ń da bàbá láàmú. Lẹ́yìn ọ̀rẹ́ yìí náà discover wípé ọ̀rọ̀ ẹ̀ ò ń sojú lásán. Kí ló dé gan tógun máa ń dìde sáwọn tó bá jẹ́ ológun ọmọ?
Ẹ ṣe. Ògo àtógún wọ́n jọ wà papọ̀ ni. Ìgbàkigbà tán bá ti bí ọmọ ológo sáyé lẹ́ẹ̀tì rí àwọn olójú mẹ́rin, ó ti rí i pé ọmọ ológo lélẹ̀. Ìkíní, ogun ìdílé ò rí, ogun àyànmọ́ àníjẹ́ ọlọ, ogun àfòmọ́, gbogbo ogun tí máa ń so mọ́ ọmọ ológo máa ń pọ̀ tó bá ti dáyé. Tógun yẹn bá wá so mọ́ ọmọ ológo, nígbà tó bá ti wá ń dàgbà, tó ń dàgbà, tó ń dàgbà, ìgbà yẹn ni wàá máa rí i pé, ah, nǹkan kan mà ti rọ́pánú ayé òun, because ogun àtògo ọ̀rẹ́ jọ ni wọ́n. Meanwhile, ọ̀tá ló yẹ kán jọ máa ṣe, kán jọ pínyà, but nígbà tá a bá bí yàn, wọn á ní tìrì tìrì la máa ń bí ọmọ. Kò sọmọ tán bí tí ò ní níbi tiẹ̀, wọn á ní ẹ lọ síbi ẹ. Bẹ́ẹ̀ ni ogun jẹ́ lára ògo. And then gbà bá ń sọ pé ògo jẹ́ nǹkan tó ṣe pàtàkì, ṣùgbọ́n ọmọ ológo táyé bá ń yọ lẹ́nu torí ògo tó gbé wáyé ni. Ọmọ ológo táyé bá ń dà láàmú torí ògo tó gbé wáyé ni. Mo wá kí n kú oríire o.
Níwọ̀n ìgbà tí ẹ sì wà láyé, ẹ máa rógolo, ògo yín máa jáná. Kò sọmọ ológo láyé tí ò ní nílà kọjá, ṣùgbọ́n ìlàkọjá yẹn, tọmọ ológo bá ti ń pẹ́ nù làkọjá, ọmọ ológo á máa dìdàkudà. Wọn á ní, "À, ẹ wo ọmọ ológo, ó ti join ẹgbẹ́ burúkú, ó ti mú nǹkan búburú, ó ti ìyá òwò títí Ó ti yàyàkuyà."
Ó ti yàyàkuyà.
Ìyá òwò pé wọ́n lọ́hùn. Meanwhile, ògo inú ilé wọn ni. Èmi náà bá sì yọ èmi náà lẹ́nu, ọmọ ológo dẹ̀ ni mí. Èmi ò mọ̀ pé wọn àti ẹ̀ lè rógòlò láyé tó báyìí, torí nígbà tí wọ́n ń la ogun ògo kọjá, mo rò pé ayé máa parẹ́ ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, gbogbo ọmọ tó ń yọ ẹ́ lẹ́nu, tàbí ológo nìwọ gan tó jẹ́ à tó ń yọ lẹ́nu, mo fẹ́ kó gbà pé Ọlọ́run lè ṣe o, Ọlọ́run lè ṣe o. Mo lérìí ẹ̀, torí pé mo lérìí ẹ̀, màá understand láti lè bá yín sọ̀rọ̀ àti láti lè gbàdúrà fún yín lórí ntẹ̀ ńlá kọjá. Gbogbo ogun tí wọ́n ń bá yín jà tó lẹ̀ mógo yín, Ọlọ́run ó bá wí lórúkọ Jésù.
Àmín.
Àmì tí wọ́n fi ń bá ogun yín jà, Ọlọ́run ó bá wí.
Àmín.
Ìrètí sì wà. Mo fẹ́ kó mọ̀, ìwọ náà ń yọ lẹ́nu, wọ́n ń yọ ọmọ ẹ lẹ́nu, wọ́n ń yọ ọkọ lẹ́nu, wọ́n yọ, ìrètí sì wà o. Ìrètí yẹn, inú Kristi ló wà. Ìrètí yẹn láwà wárí tọrọ rí ó fi dayọ̀, yóò dẹ̀ dayọ̀ lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin èèyàn wa, bàbá wa náà lẹ̀ ń gbọ́rọ̀ látẹnu wọn yẹn. Wọ́n fi ń dá ọ lójú wípé no matter bó ṣe wù kógun yẹn ó le tó, kò sí ní tágbára Ọlọ́run ò ká. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe bàbá wa, bàbá, nọ́mbà wo ni wọ́n fi lè lórí ọ̀fẹ́ láti pè yín sí?
Ẹ pè mí sórí WhatsApp 07084742061, 07084742061.
Ẹ̀yin èèyàn, nọ́mbà tí ẹ lórí ọ̀fẹ́ láti fi pe bàbá wa nìyẹn. Tẹ́ bá ti pè wọ́n, bójú orí WhatsApp ni, fúnra wọn náà máa gbé, wọ́n á sì dá yín lóhùn. Tó bá tún dìgbà míì, ẹ lórí ọ̀fẹ́ láti bá bàbá pàdé. Ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.